Ọ̀dẹ́gbèmí, Ọ̀dẹ́gbèmí. Bó ló wà lọ báyìí? Jẹ́ kí n jókòó dídí. Ó jàre, àbí? Ọ̀dẹ́gbèmí.
Àbẹ̀ní.
Ṣùkọ́ ọdẹ náà ló wá lọ látàárọ̀ tó pẹ́ kó tó dé báyìí.
I even plan to stay longer than this. Àmọ́ mo kàn láwọn ìpèníjà kékeré kan nígbó ni. Ìdí nìyẹn tí mo fi tètè dé. What happened? Kí ló ṣe? Ojú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́.
Arodu's child guard broke the law.
Arodu's child broke the law.
Yeah.
Then the law is the problem.
Maybe the law is the problem.
Now showing on Shekere TV.